Ọlọ́wọ́ ọ̀tún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress lásìkò yìí, ìyún ADC, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tó súnmọ́ púpọ̀ nídìí òṣèlú tẹ́lẹ̀, ìyún Alhaji Moshood Adeoti, ọmọ bíbí ìlú Òwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà ti padà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o, tó sì ti kéde wípé ẹ̀yìn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni lòun wà báyìí, àti wípé gbogbo ohun tó bá gbà ni làwọn yóò fi fún un tí gómìnà Adémọlá Adeleke tí yóò fi padà rí sáà kejì ṣe ní ọdún tí a wà nínú ẹ̀ yìí. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn tó súnmọ́ Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ọ̀kan pàtàkì ní Alhaji Moshood Adeoti. Kódà ní ọdún 2018, nígbà tí Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá tó fẹ́ gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ lẹ́yìn tó ṣe sáà ọlọ́dún 8 tán, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹni tó wù ú láti gbé ipò náà fún òun ni Alhaji Moshood Adeoti, tí òun náà ti jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, èèyàn secretary to the state government, secretary to the Ọ̀ṣun State Government, ṣùgbọ́n tó jẹ́ pé Alhaji Gbóyèga Oyètọ́lá ló padà gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2018 ọ̀hún. Ṣáà látìgbà náà ní Moshood Adeoti ló ti ń tẹ̀lé Arẹ́gbẹ́ṣọlá, nígbà tí Arẹ́gbẹ́ṣọlá tó sì tó fò fẹ̀rẹ̀ tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́dún tó kọjá, tó lọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, níṣe ní Moshood Adeoti lòun náà tẹ̀lé lọ. Ṣùgbọ́n bọ́dún tó ń kọjá bó ṣe fẹ́ parí ní Moshood Adeoti iná kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó sì ní òun ti kúrò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá o. Bẹ́ẹ̀ ni bàbá náà tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí níbi tó ti ń sọ ọ̀rọ̀ burúkú nípa Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èèyàn lọ́jọ́ Ẹtì tí ṣọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, ó ní Alhaji Moshood Adeoti iná wá fi ibi tó ń lọ hàn nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí ó wáyé lọ́jọ́ kẹjọ ní oṣù kẹjọ ọdún tá a wáyé, the 8th of August 2026, tó sì jẹ́ kó di mọ̀ pé ẹ̀yìn gómìnà Adémọlá Adélékè ìnà òun lọ ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Ó ní gómìnà Adeleke ló ti gbàlejò Adeoti àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ láti kí wọn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú Accord Party. Bẹ́ẹ̀ ìní Adeleke ní inú òun dùn pé Adeoti ó darapọ̀ mọ́ òun láti jọ ṣiṣẹ́ pa. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé Adeoti o, ó ní ó jẹ́ olóṣèlú tó rí ẹ̀ pé tó sì súnmọ́ àwọn mẹ̀kúnnù dáadáa, àti pé ìwọ̀ òun ẹja ńlá ni ló tún gbé wọnú ẹgbẹ́ òṣèlú Accord Party lásìkò yìí.